Gba ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gba ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ 15 oṣù keje ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni òfin òdodo. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Òwe orí 21 ẹsẹ̀ 21. Ẹni tí ó bá tẹ̀lé òdodo àti àánú á rí ìyè, òdodo àti ọlá. Ẹ̀kọ́ kíkà wa la mú jáde láti inú ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 15. Yóò sì ṣe bí ìwọ bá farabalẹ̀ gbọ́ ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe àṣẹ rẹ̀ gbogbo tí mo pa fún ọ lé òní, ǹjẹ́ Olúwa Ọlọ́run rẹ yóò gbé ọ ga ju gbogbo orílẹ̀-èdè ayé lọ. Gbogbo ìbùkún wọ̀nyí yóò sì ṣẹ sórí rẹ, yóò sì bá ọ bí ìwọ bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ. Ìbùkún ni fún ọ ní ìlú, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ọmọ inú rẹ àti èso ilẹ̀ rẹ, àti irú ohun ọ̀sìn rẹ, àti ìbísí màlúù rẹ àti ọmọ àgùntàn rẹ. Ìbùkún ni fún agbọ̀n rẹ àti fún ọ̀pọ́n ìwọ̀n àkàrà rẹ. Ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá wọlé, ìbùkún ni fún ọ nígbà tí ìwọ bá jáde. Olúwa yóò mú àwọn ọ̀tá rẹ tí ó dìde sí ọ di ẹni ìkọlù níwájú rẹ. Wọn ó jáde sí ọ lé ọ̀nà kan, wọn ó sì sá níwájú rẹ lé ọ̀nà méje. Olúwa yóò pàṣẹ ìbùkún sórí rẹ nínú àká rẹ àti nínú ohun gbogbo tí ìwọ bá fi ọwọ́ rẹ lé, òun yóò sì bùsí fún ọ ní ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Olúwa yóò fi ìdí rẹ kalẹ̀ lé ènìyàn mímọ́ fún ara rẹ̀, bí ó ti búra fún ọ, bí ìwọ bá pa àṣẹ Olúwa Ọlọ́run rẹ mọ́, tí ìwọ sì rìn lé ọ̀nà rẹ̀. Gbogbo ènìyàn ayé yóò sì rí i pé orúkọ Olúwa la fi ń pè ọ́, wọn ó sì máa bẹ̀rù rẹ. Olúwa yóò sì sọ ọ́ di púpọ̀ fún rere nínú ọmọ inú rẹ àti nínú irú ohun ọ̀sìn rẹ àti nínú èso ilẹ̀ rẹ ní ilẹ̀ tí Olúwa ti búra fún àwọn bàbá rẹ láti fún ọ. Olúwa yóò ṣí ìṣúra rere rẹ̀ sílẹ̀ fún ọ, ọ̀run láti rọ̀jò sí ilẹ̀ rẹ ní àkókò rẹ̀ àti láti bù sí iṣẹ́ ọwọ́ rẹ gbogbo. Ìwọ ó sì máa wín orílẹ̀-èdè púpọ̀, ìwọ kì yóò sì tọrọ. Olúwa yóò sì fi ọ́ ṣe orí, kì yóò sì ṣe ìrù. Ìwọ ó sì máa lékè sá, ìwọ kì yóò sì jẹ́ ẹni ẹ̀yìn. Bí o bá fetí sí àṣẹ Olúwa Ọlọ́run rẹ tí mo pa fún ọ lé òní láti máa kíyèsí òun àti máa ṣe wọ́n. Ìwọ kò sì gbọdọ̀ yà kúrò nínú gbogbo ọ̀rọ̀ tí mo pa láṣẹ fún yín lé òní, sí ọ̀tún tàbí sí òsì, láti tọ ọlọ́run mìíràn lẹ́yìn láti sìn wọ́n. Ẹsẹ̀ 15, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Yóò sì ṣe bí ìwọ kò bá fetí sí ohùn Olúwa Ọlọ́run rẹ láti máa kíyèsí àti ṣe gbogbo àṣẹ rẹ̀ àti ìlànà rẹ̀ tí mo fi lélẹ̀ fún ọ lé òní, ǹjẹ́ gbogbo ègún wọ̀nyí yóò ṣẹ sórí rẹ, yóò sì bá ọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Òfin òdodo jẹ́ òfin kan tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ ṣùgbọ́n wọn kì í sábà mú un lò. Kò rújú, gbọ́ràn sí Ọlọ́run, ìwọ yóò sì ṣe rere, gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Deuteronomy orí 28 ẹsẹ̀ 1. Jésù sọ ọ́ báyìí nínú ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 33, ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí ni a ó sì fi kún un fún yín. Tí o bá wá òdodo Ọlọ́run tí o sì wá láti ṣe àwọn nǹkan tó tọ́ ní ojú rẹ̀, láìsí àní-àní, àwọn nǹkan ti ara tí àwọn yòókù bẹ̀rẹ̀ sí ní lépa rẹ̀ yóò sì bá ọ. Èyí jẹ́ òfin tí kò lè yí padà. Nígbà tí bàbá mi nínú Olúwa Pa Josiah Akíndayọ̀mí wà láyé, wọ́n máa ń sọ pé ohun tí bàbá rẹ bá ní ni yóò fi ṣe ìtọ́jú rẹ. Ìwé Róòmù orí 16 ẹsẹ̀ 6 sọ pé ẹnikẹ́ni tí ènìyàn bá fi ara rẹ̀ jìn fún láti máa gbọ́ tirẹ̀ ni Olúwa ẹni náà. Èyí túmọ̀ sí pé tí ẹnìkan bá ń gbọ́ ti èṣù tí ó sì ń dẹ́ṣẹ̀, èṣù yóò máa tọ́jú ẹni náà pẹ̀lú ohun tí ó ní. Bákan náà, tí ẹnìkan bá gbọ́ ti Olúwa tí ó sì gbé ní òdodo, Ọlọ́run yóò fi ohun tí ó ní tọ́jú ẹni náà. Èṣù kò ní ohun mìíràn láti fúnni ju kí ó jí, kí ó pa àti kí ó sì parun lọ, bí a ti rí nínú ìwé Jòhánù orí 10 ẹsẹ̀ 10. Tí ẹnikẹ́ni bá gbọ́ràn sí Kristi tí ó sì gbé ní òdodo, Jòhánù orí 10 ẹsẹ̀ 10 kan náà sọ pé ohun tí Jésù ní láti tọ́jú rẹ̀ ní ìyè lọ́pọ̀lọpọ̀. Olùfẹ́, kò sí èrè rárá nínú ẹ̀ṣẹ̀. Àwọn nǹkan tó dàbí èrè ẹ̀ṣẹ̀ ni àwọn ohun ẹ̀tàn èṣù. Nígbà tí ọdẹ kan bá ń gbìyànjú láti mú ẹranko kan nínú igbó, yóò fi oúnjẹ tí ẹranko náà fẹ́ràn jù sínú páńpẹ́. Nígbà tí ẹranko náà bá gbìyànjú láti mú oúnjẹ náà, yóò di mímú. Ṣọ́ra fún oúnjẹ irú ẹni tí ò ń jẹ. Tí o bá ní láti yí ọ̀rọ̀ Ọlọ́run po láti rí oúnjẹ náà, pàkúté lásán ni fún ọ fún èṣù láti pa ọkàn rẹ run. Ohunkóhun tí àwọn ọdẹ ń lò láti bọ́ ẹran ìjẹ wọn kò tó nǹkan lẹ́gbẹ̀ẹ́ ohun tí wọn yóò gbà lọ́wọ́ ẹran ìjẹ. Èṣù kò ní fún ọ ní ohunkóhun láéláé láì gbà ju ohun tí ó fún ọ lọ lọ́wọ́ rẹ. Pa òfin òdodo mọ́, ìwọ yóò sì jẹ ìgbádùn àwọn ìbùkún ti Ọlọ́run. Kókó inú ẹ̀kọ́ yìí: òdodo ni yóò gbé ọ lékè nígbà tí àìṣòdodo yóò rẹ̀ ọ́ sílẹ̀. Yàn dáradára. Orin nínú Kristi nìkan.
Kristi nìkan nírètí mi, mọ́lẹ̀ agbára tó rí mi. Mo dúró lé àpáta yìí, kò sí ìjì kan tó lè mì mí. Ìfẹ́ àtàlàáfíà wọn tó lẹ́rù àti jìnnà. Olùtùnú olóhùn gbogbo, nú ìfẹ́ Kristi mo dúró. Kristi àwa ènìyàn wa, nú ẹ̀kúnrẹ́rẹ́ Ọlọ́run. Ẹ̀bùn ìfẹ́ àtòdodo ló mú kó wá láti gbàlà. Lórí igi ní Jésù kú, Ọlọ́run yọ́nú sẹ́niyàn. Òru gbogbo ẹ̀ṣẹ̀ ayé, ikú Jésù ló mú mi yè.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àìsáyà orí 4, orí 5, orí 6, orí 7 àti 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́.
Ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.